Pa sí iná.
Ẹ ẹ lọ síbi kankan.
Ẹ kí ló fẹ́?
Ẹ ẹ lọ síbi kankan.
Ẹ sọ ma ìpàpẹ́ mi sẹ́wọ́n ẹ̀ sọ ni kí ló ṣẹlẹ̀?
A ní kẹ́ ẹ àápẹ̀ yìí lálẹ́ pé wọ́n sùn ẹ lórí ọkùnrin ẹ má tó pé lórí iṣẹ́ àbí kì í ṣe bẹ́ẹ̀ tábà ní kábọ́ sórí bẹ́ẹ̀dì ẹ ní rárá o, ẹ̀yin wà mọ́tò láàárọ̀, ẹ wà mọ́tò lálẹ́, ẹ̀yin ò lè wà mọ́tò talẹ́, ẹ lè wà mọ́tò nínú ilé, ẹ wọ́n wíwá ẹ yọ báyìí, ẹ yọ báyìí, ẹ yọ bí ibú sí káàdì.
Èmi yọ àbí èmi yọ àbí èmi fẹ́ jáde àbọ̀ sí èrè ni kí ni sọ́bìnrin ọ̀rọ̀ aládùúgbò ẹ̀ lọ́lọ́ tẹ́lẹ̀ bẹ́ẹ̀.
Ìta ló ti fẹ́ ṣe.
Kí ni?
Ìta ló ti fẹ́ ṣe. Ẹ kó sí ọ̀dọ̀ jẹ́ pẹ́tà ní ó yá.
Daddy, daddy, kí ló dé tẹ̀ bá mi fa wàhálà lójoojúmọ́ báyìí ṣe tó Ọlọ́run? Táwọn ọ̀rẹ́ mi bá ń bọ̀ láti tà ń kọ́, ṣé wọ́n máa gbọ́ àwọn òbí mi ń jà nílé ni?
Ọ̀dẹ̀ ni wọ́n ṣe bọ́kùnrin ni ó ṣe bó ní nàka ẹ̀.
Bẹ́ẹ̀ni, daddy.
Orí ò pé má tó rí pé bóyá ọ̀gá jù mí lọ, ìyá rẹ ò ní sense, ṣé ìwọ ò tún ní sense? Ìyá rẹ ṣé yóò pa mí sínú lẹ́nu lójoojúmọ́ kí máa yìnbọn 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 ah ojoojúmọ́ kì í tẹ́ lọ́rùn.
Nǹkan tí mo sọ ni pé kó tí wàá ti bá pè bàbá ẹ̀ báyìí, a máa sọ fún pé ha ha òun wà mọ́tò lọ́sàn-án, òun tí wà mọ́tò lóru.
Ẹ dúró dúró, ṣé èmi àti ẹjọ́ sọ̀rọ̀ eégún?
Ó tẹ̀sẹ̀ tọ́jú mi jù, máa tún gbẹjọ gbẹjọ gbẹjọ, ìyẹn ọ̀tẹ̀ ní sọ́kò ní tó rí báyìí, ọba báyìí ni.
Àlàyé ọ̀rẹ́ àlàyé mi, ọ̀rẹ́ àlàyé mi.
Daddy, ṣé wàá rí bí mo ṣe dé yín sìn, ọ̀dọ̀ bàbá aládùn mo ti ń bọ̀, so mo ti rí solution sí gbogbo ọ̀rọ̀ yín. Mo ti rí solution sí, daddy, má worry. Èní ìjà yín dópin nílé. Ẹ lè tó àlọ́ mi, òpó mú lórí ni daddy. Ṣé gbogbo complaint mọ́ mi complain yẹn, tẹ bá lo ilé daddy, mọ́ mi ò lè complain mọ́. Ẹ gbà kẹ́ wò, daddy.
Òpó.
Òpó múléró, bẹ́ẹ̀ ni.
Òpó.
Bẹ́ẹ̀ ni sà, òní mò ń lò, daddy.
Múlé.
Múléró.
Ró.
Bẹ́ẹ̀ ni, daddy. Ṣé wàá rí lè, daddy? Kò tán síbẹ̀, daddy, ẹ wélé. Aládò bitters.
Alá.
Aládò bitters. Rárá, ṣan pé máa ń wa mọ́tò. Gbogbo ẹ̀yìn yẹn, ó máa tó gbogbo ẹ̀yìn yẹn. Nítorí mọ́tò tẹ̀ ń wà.
Ìyá rẹ dára, ọbẹ̀ gbàbúrò àbí wèrè ni wọn náà, wọ́n máa ń tó ní lọ́kàn, ọbẹ̀ gbàbúrò sábẹ́ ṣe kó máa àbúrò.
Ẹ wo tí wọ́n sọ pé ilé ọkọ kékeré ká tètè ṣe kọ́tà máa ṣe torí nǹkan oṣù mi jẹ́ lọ́sẹ̀ ṣẹ́gẹ́ṣẹ́gẹ́, oṣù 2, oṣù 3, ó lè má wà.
Mummy.
Kò ní yẹ nǹkan oṣù ẹ.
Daddy.
Ẹ mama mama ní sọ rọ́bìsì èmi rọ́bìsì ọdún burúkú wọnú nǹkan oṣù wọlé wọ.
Mummy, mummy, kò tán síbẹ̀, kò tán síbẹ̀. Ṣẹlẹ̀ eléyìí, eléyìí, oskonto náà ń pè é, eléyìí ló máa ṣiṣẹ́ fún nǹkan oṣù yín.
Oskonto apa nation.
Bẹ́ẹ̀ ni.
Oskonto apa.
Bẹ́ẹ̀ ni, nǹkan oṣù tó ṣe ségesège yẹn.
Ẹ sọ pé.
Nǹkan oṣù yín tẹ́ ń complain nípa yẹn, eléyìí ló máa ṣiṣẹ́ fún oskonto.
Nǹkan oṣù mi.
Bẹ́ẹ̀ ni.
Tó ń ṣe ségesège.
Bẹ́ẹ̀ ni.
Tó ń yọ̀.
Bẹ́ẹ̀ ni, mummy.
Tó tún rùn.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ni máa fi fọ̀.
Ìyẹn ló máa fi fọ̀.
Eléyìí ni cleanser.
Nǹkan oṣù lọ, nǹkan oṣù tèmi náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ìjọba bá kẹ́sí kọ́kọ́ sọ̀rọ̀.
Mummy, ẹ tún wọlé, Lego náà ń pè é.
Lego.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi sọ.
Ẹ jọ tó ọlọ́pàá, ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Ẹ gbọ́.
Ẹ má ṣe fi sọ̀rọ̀ pẹ̀lú tó lọ fún mi ní bàbá aládùn náà o. Àkílódé gan-an?
Ẹ gbọ́ sọ.
Ẹ jọ ìlú ní sùúrù. Mo fẹ́ bẹ̀rẹ̀.
Wọ̀ bí wọ̀ bí.
Eléyìí iṣẹ́ wo ló ṣe?
Ó máa ń to gbogbo ara.
Ṣé bí yàrá ṣe iṣẹ́ gbogbo àgbákò iṣẹ́ tí yẹn fẹ́ kí n máa ṣe wọ́n gbogbo iṣẹ́ wọn tó.
Ó máa máa tò.
Ábà ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ábà gidi.
Bẹ́ẹ̀ ni, ábà ni.
Plain ábà.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Ewé àtegbò nìkan náà fi ṣe.
Nǹkan tó sọ pé Oskonto àti Lego.
Bẹ́ẹ̀ ni. Àti Lego.
Bàbá aládùn náà ló ṣe.
Ìyàwó aládùn náà àti òpómúlérè náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá aládùn náà ni. Ẹ gbà mú gbà mú ní sàn.
Màmá jọ ẹ.
Gbà mú ní sàn. Gbà mú ní sàn.
Mo gbé o. Yé! Mo gbé yé! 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 Ah, mo gbé o! Mo gbé o! Láyé! Láyé mi ò lè wọlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ ẹ ọkọ mi yé! Ẹ wọ.
Èso yìí òpómúlérò ó mọ dáa nìkan.
Ah! Ah!
Òpómúlérò.
Ẹ wo bí ọmọ jalè kan, bí ọmọ jalè kan, bí ọmọdé mọ́. Èmi mọ̀ pé kò tó yìí, àgbẹ̀ bàbá aládùn fẹ́ jálẹ̀ rè. Kí kò ní ìjẹ tó báyìí, ọmọ tún wà wá sí i. Ah! Ah! Ah!
Junior, enter your daddy with you.
Ẹ wo bí òní wọlé. Ṣé bí mo sọ fún yín nígbà tó ní bàbá aládùn àbà wọ́n sọ fún yín pé gáàsì kọ̀ọ̀kan láàárọ̀ ike máa mú ẹ̀yin dẹ̀ mú odidi bọ́tù ẹ̀dẹ̀ ẹ̀fọ́ ẹ̀dẹ̀ tún mú tán ẹ wá wí tàwé wá rẹ́ẹ̀dì mọ́ fẹ́ǹsì báyìí ẹ wá ẹ wo kò sí wàhálà.
Ẹ wo Ọlọ́run ṣe ṣé o rí ẹni tó ṣẹlẹ̀ báyìí?
Ẹ Ẹ.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ẹ.
Ẹ mo ti mo didi ìgò mo jẹ́ kémi àwọn inú odò.
Ẹ pé bàbá aládùn.
Ẹ.
Ẹ pé bàbá aládùn tó ṣe fún yín.
Àbúrò yẹn jọ bàbá aládùn.
Ẹ pé bàbá aládùn. Ẹ wo ẹ.
Sá gbólógùn tí ní kò sá.
Kó lè rí bó ti rí. Wo bí ó nídìí wọn bá ní ọmọ gáàsì kan mọ́gbọ́n mú o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.